Kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Aṣojú ìjọba Nàìjíríà nílẹ̀ olómìnira Benin gba àlejò ọkùnrin tó gun ọ̀kadà láti London wá sí Nàìjíríà. Mánigbàgbé ní ọjọ́ Ajé, ọjọ́ 6 oṣù keje ọdún 2026 yìí jẹ́ nínú ìtàn, pẹ̀lú bí arábìnrin Adéọlá Mopélọ́lá Ibrahim tó jẹ́ aṣojú ìjọba Nàìjíríà nílẹ̀ Benin ṣe gba àlejò Ọ̀gbẹ́ni Ọlátúnjì Emmanuel Òkèdèyí tó gun ọ̀kadà láti ìlú London lórílẹ̀‐èdè UK lọ sí Benin tó sì padà sí Nàìjíríà. Lásìkò tí Òkèdèyí gúnlẹ̀ sí Benin ló ṣàbẹ̀wò sí iléeṣẹ́ aṣojú ìjọba Nàìjíríà náà pẹ̀lú àwọn ikọ̀ tó wá pàdé rẹ̀. Gẹ́gẹ́ bí Ọlátúnjì Emmanuel Òkèdèyí, ọmọ bíbí ìlú Ìbàdàn tó rìnrìn àjò náà ṣe ṣàlàyé, ó ní ìdí tóun fi gun alùpùpù láti UK wá sí Nàìjíríà kò sẹ̀yìn àti kówó jọ fún ìgbógunti àrùn rọmọlápá-rọmọlẹ́sẹ̀ pólíò lágbàáyé. Ọlátúnjì sọ pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ni òun ní lọ́kàn láti fi rìnrìn àjò ìyanu náà kí àrùn náà lè kẹ́sẹ̀ nílẹ̀ pátápátá lágbàáyé. Ọkùnrin tí ewu kún orí rẹ̀ pẹ̀lú ogbó náà ṣàlàyé pé kò dẹrùn láti gun ọ̀kadà láti ilẹ̀ aláwọ̀ funfun wá sí ilẹ̀ adúláwọ̀ nítorí bàálù ní kálukú ti ń ta kọ́sọ́ láti ilẹ̀ òkèèrè sí apá ibòmíràn, ṣùgbọ́n nítorí ẹ̀tọ́ ọmọnìyàn ni òun gbé dání ló ní ó jẹ́ kóun gbé ìrìn àjò yìí gba ìlànà ọ̀kadà gígùn. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro àti ìjákulẹ̀ lòun bá pàdé nínú ìrìn àjò náà, nígbẹ̀yìn Olúwa ní kó já sí ìrọ̀rùn. Nínú ọ̀rọ̀ Adéọlá Mopélọ́lá Ibrahim, aṣojú ìjọba Nàìjíríà nílẹ̀ Benin, ó kí Òkèdèyí kú ìrìn ńlá náà lórúkọ Ààrẹ Bọ́lá Tinubu àti lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ náà. Mopélọ́lá gbóríyìn fún arìnrìn-àjò náà, ó sì kí i kú oríire fún ìfẹ́ ọmọnìyàn tó ní lọ́kàn tó jẹ́ kó gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Aṣojú Nàìjíríà nílẹ̀ Benin tẹ̀síwájú pé kí arìnrìn-àjò náà má ṣe rò pé kò sí èrè nínú ohun tó ṣe yìí o. Ó ní ẹ̀san rere ń bẹ fún ẹni tí kò mọ ti ara rẹ̀ nìkan àmọ́ tó fi ìfẹ́ ẹlòmíràn sọ́kàn. Ó wáá rọ gbogbo èèyàn láti wo àwòkọ́ṣe Ọ̀gbẹ́ni Ọlátúnjì Emmanuel fi ṣe ayé rẹ̀. Ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026 yìí ni Ọlátúnjì Emmanuel Òkèdèyí gbéra kúrò nílùú London. Àwọn orílẹ̀-èdè tó gbà kọjá nínú ìrìn àjò náà kó tó dé Benin ní France, Spain, Morocco, Mauritania, Senegal, Guinea-Bissau, Gambia, Guinea-Conakry, Côte d'Ivoire, Ghana, Togo. Togo ló gbà dé Benin Republic. Ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 7 oṣù keje ló sì balẹ̀ sí Nàìjíríà níbi tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti gbà á lálejò. Ìrìn àjò tí Òkèdèyí rìn náà jẹ́ kìlómítà 12,200. Òkèdèyí táwọn èèyàn tún máa ń pè ní Captain ní ààrẹ Adébóyàn ẹgbẹ́ Rotary Club of Mushin nílùú Èkó. Ìrìn àjò náà ló pè ní London to Lagos, Two Wheels, One Mission to End Polio. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.